I might even know the verse.
Ìmọ̀lẹ̀, Mohbad, ó bàbá bàbá.
Exclusive from ofofolude.com.ng.
Ìmọ̀lẹ̀. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Àṣẹ ojú lágbájá. Wọ́n ti lọ fẹ́ràn pátá. CV bọ̀dá nù. Wọ́n ti fẹ́ gbogbo.
Báyìíká, kásá, ọmọ tó bá jáfáfá, ṣe bó ló máa ṣàpápá. Ọmọ tó bá bọ́ pátá, kẹ́rìtà la tó máa gbọ́ pápá. Àwa lẹ́nu wa ti jáfáfá, ẹ wo láyọ̀ tó lọ sáfájà. Ẹ lọ jábọ́ sínú ṣáláńgá, àwọn alákọ̀rí lọ́rọ̀ jọ wà fún lágbájá. Ọmọ tó bá calm down ló máa gba bone straight. Ẹni fẹ̀yìn sí wa ló máa gba Colgate. Akérò wọnú club wọn ti kígbe no space. Àwọn ìyá mi lóru o máa kí sanwó tó gate. Wọ́n bẹ́ ò gbọ́, wọ́n pẹ́ ò gbà, wọ́n sá ẹ̀ ò gbọ́, wọ́n sá ẹ̀ ò jà. Nọ́mbà ẹ̀ ò lọ, òrọ́jà ò fà, màtá ẹ̀ lọ, anaconda.
Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Àṣẹ ojú lágbájá. Wọ́n ti lọ fẹ́ràn pátá. CV bọ̀dá ní. Wọ́n ti fẹ́ gbogbo.
Síbi bọ̀dá nùrù lọ fi ta súyà fún wọn, Gucci pef lọ fẹ́ràn lọ fi ta lọ fi dà fún wọn. Ṣe bẹ́ẹ̀ lẹ́ má ní àwọn onígbà fún wọn, àwọn tó wá ṣubú wa àmì àjẹkò ní dá fún wọn. Ẹ má bínú pé mo ṣe pé hustle for payday, borí wọnú lamba sáfújà bí ó kété. Àtìmọ̀ yẹn tètè ní wà lẹ́yìn náà game. Afúnimáwo bẹ̀ má screenshot àìbìdí déndé. Wọ́n bẹ́ ò gbọ́, wọ́n sá ò gbọ́, nọ́mbà ò lọ, ọjà ò fà, màtá ẹ̀ lọ, anaconda.
Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Ọmọ tó bá jẹ́ fáfá, òun ló máa ṣe fáfá. Àṣẹ ojú lágbájá. Wọ́n ti lọ fẹ́ràn pátá. CV bọ̀dá ní.